Gbọ́dọ̀ wà ní ẹ̀yin lẹ́nu wa, Ọlọ́run jẹ́ mi ogun ilẹ̀ bàbá wa níbí. Ìgbà tí níwọ̀n bá gbé àwọn ti wá sí níwọ̀n bá àgbà tó jẹ́ pé àwọn wá sí orílẹ̀ bàbá wọn, ká mọ̀ tí wọ́n gbé, ká mọ̀ dà wọ́n láàmú. Àwa náà àtàjọ mú ànífà ìgbàlú ẹ̀. Gbogbo tí wọ́n bá wà arẹ́dẹ̀ sí báyìí nígbà tí Ọlọ́run ti lo bàbá Bọ́lá Ahmed Tinubu, kọ́nà jẹ́ mi ogun.
Àmín, àmín, àmín.
Ọlọ́run lo bàbá fún wa láti pé ká padà sínú ìlú, kí a sì mójú táwọn fámìlì wa. Àwa náà ní àdídáwọ́ tó lọ́lẹ̀ yẹn bàbá wa gbogbo nínú ìlú tí wọ́n ti bí wọn yẹn bẹ́ẹ̀ máa dé pọ̀, a sì fi àwọn ọmọ wa síbẹ̀ kán mọ sọ̀rọ̀ àrò wọn lágbára, wọ́n mọ sọ àwọn aráàlú àlàáfíà ló wà. So àwọn tí kúkú wà náà ìyẹn bí tiwa ni wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn bandit ni wọ́n mí sí. So àìfọwọ́sowọ́pọ̀ ló jẹ́ kí wọ́n mọ̀ pẹ̀lú àwọn nìkan. Nígbà tí a bá ti fọwọ́sowọ́pọ̀, tí a sì tẹnu wá dẹ́kun, ta yọ àwọn kàndánù rẹ̀ sí kò mẹ́, wọn ò ní wọ̀lú wa, because àwa onílù la mọ̀ ní wá rìn. Wọ́n ní onílé lọ́mọ lérìn lókun ẹ̀hún lọ́mọ pé ọ̀nà ẹwọ́ bí ọ̀nà ẹwọ́ bí àlejò tí ọmọ ní ọdún bá rìn àfìkà sí ẹ̀ bó ṣe rí ẹ̀ bàbá mi ẹ̀fọ́ kan ìbalẹ̀ àlàáfíà wà sí àbí àwọn ẹ̀ṣẹ́ àgbọn wọn sí gbogbo olùkàkiri àtẹ̀bá wọn sọ̀rọ̀ àrò wọn lágbára. Èmi náà wà lẹ́yìn ilé ìsìn máa mọ̀ wọn ọmọ mọ́nítọ̀ wọn ẹ̀rí gbogbo wọn àwọn àgbọ̀. Bàbá Tinubu ní kẹ́ wọ́n ṣàdúrà fún kọ́lọ́ mọ́ pa fún wa. Ọdún 8 ti kú, kọ́lọ́ wájú.
Inshallah, inshallah, inshallah.
Ọlọ́jọ́ bí wọn nígbà tí wọ́n bá fi parí ìjọba ọdún 8 yẹn, bàbá mi, ẹni gbọ́n ti jẹ́ bandit ní ètò tí bàbá yẹn ṣe, ní ètò tó ti lélẹ̀, ètò tí bàbá Tinubu lélẹ̀ ní nǹkan tèmi rí, nígbà tí wọ́n bá parí ọdún 8 ànígbọ́n bandit ẹ̀ náà kùsẹ̀ náà ẹ̀yin bàbá ní pé ó tó gẹ́ àlejò làwọn, àwa la nílé. Tí àlejò bá dẹ̀ ti fi àparí sún hàn àlejò pé tónílé bá ti fi àpá gbé
Gbéra, gbéra.
Wọn lọ́nu.
Gbéra.
Ẹ̀ á lè wọ́n sì ní kọ́ mọ́ lọ wọn lọ. Wọ́n sọ fáwọn ọmọ ẹni tẹ́ bá ti rí ìbọn lọ́wọ́ ẹ̀, kò nídìí pẹ́ mú ẹ̀ clear ẹ̀. Ní wọ́n bá ti gbébọn wọnú ìlú wa wá, àwọn gbébọn wọnú oko wa wá, kíní wá pẹ̀lú bọn ẹ̀ clear ẹ̀ dànù, kò nídìí pa àwọn ọlọ́pàá.
Láàrújọ. Láàrújọ.
Ọ̀gbẹ́ni tó bá ń ṣiṣẹ́ rẹ̀ jẹ́jẹ́, tí ò dàyàn láàmú àti ò sí wa ẹfílẹ̀ ọmọ Nàìjíríà jọ gbogbo àpọ̀. Ẹni tó bá ti wá sọ pé òun ò ní fi alọ́kànbalẹ̀, gbogbo mọ̀ bá tiẹ̀ lọ, kò sí pa àwọn
Ó tó gẹ́nu.
So gbogbo olúwo yẹn láfọwọ́bà pátá ẹ̀ àdébẹ̀ àdébẹ̀ àwa lánàá nǹkan wa. Ẹni bá sì ní àmọ́ wà kóun lóde wa, bàbá ti bọ̀. Àwọn èèyàn wa fi lè súnmọ́ wa díẹ̀. Ẹ ọ̀dà ẹgbẹ̀rún wọn báyìí pé àti tó dé wọ́n díẹ̀ lọ́dọ̀ bàbá mi báyìí. Wọ́n súnmọ́ torí ó dọ̀bù yẹn pọ̀. Àwọn èèyàn, àwọn bàbá òkè níbo ọ̀nà wọn block wọn mẹ́yìn. Àwọn lọ́dọ̀ ẹ̀kọ́ ṣáájú wa.
Kábíyèsí Àlàó ń gègé ọmọ yẹn dọ̀tí. Bàbá, wàhálà wa ti yọ.
Obìnrin yìí, ńgbà tí wọ́n ní ké ẹ ọ pariwo, gómìnà rí fídíò rẹ̀ débi pé gómìnà sọ fún mi pé kí n máa bá àwọn ọmọ obìnrin yẹn sọ̀rọ̀, kí n ṣe bá ń fún un pé àwọn ènìyàn mọ̀ wá, àwọn ọmọ Yorùbá ni wá, àlàáfíà làwọn náà fẹ́ fún lù. Gómìnà lálàáfíà lòún fẹ́. Ó ní torí àwọn tó dìbò fóun nìyẹn. Gómìnà Rasaki yẹn, ó lọ àwọn tó dìbò fóun nìyẹn, òun ò lè fojúlẹ̀ kọ́mọ pa wọn náà. Tóun bá rí bọ́sùkà tó lè gbìyà kọ́mọ bọ̀ kó wá ràn wọ́n lọ́wọ́. Ká tó wá sọ pé Ìgbòho, òun ó ní ẹni tí ẹ kóun fowó pè ní Ìgbòho, òun ò wá fowó pè Ìgbòho ló ń bọ̀ fúnra òun, ó máa bọ̀ kíákíá. Abẹ́rẹ́ mo lè múlẹ̀ sọ bẹ́ẹ̀ pé gómìnà lè sọ bẹ́ẹ̀. Gómìnà ní ẹni kọ́mọ bọ̀, kọ́mọ bọ̀. Kọmísánná lọ pé kọ́mọ bọ̀ fúnra ẹ̀, kò ní di pé nìkan kan dá dúró. Ṣẹ̀wá rọlọ́run ẹ pé nígbà tó bọ́ sí àlàáfíà wa, àlàáfíà wa wà délẹ̀ bẹ́ẹ̀. Àlàáfíà yẹn bàbá wa, àlàáfíà yẹn wà délẹ̀ pé àmọ̀jọ́ àmọ̀jọ́ kò pẹ́ rárá. Ẹ sábà
Yóò máa jẹ́ orúkọ Olúwa.
Àmọ̀yọ̀.
Bàbá, ibi tẹ́ ti bí mi rèé o, àmọ́ òkè ọdẹ nílùú ọkọ̀.
Àdókè ọdẹ, Ọlọ́run forí Àdókè ọdẹ, kí ló dé?
Mi ò lè ráyè lọ́dọ̀ yìí. Kò sí mọ́tò tèmi ó wà nínú ẹ̀ mọ́.
Mọ́tò ti fúl pa ọ̀nà ẹ̀rẹ́jì àpọ̀lọ́ àbí sọ́lá ní dé àbí tá a bá délé ní àsinmi, a tún bẹ̀rẹ̀ lọ́la. Àdé gbogbo bẹ́ẹ̀.
Ó wù mí kí n tẹ̀lé yín.
Àdé gbogbo bẹ́ẹ̀.
Adé ṣiṣe.
Àdé gbogbo bẹ́ẹ̀.
Adé ṣiṣe.
Kò sí mọ́tò tí ń wọ̀.
Ṣé ti láàrin
Wọ́n fún láyé.
Ọlọ́run ṣe wá lóore. Àwọn orílẹ̀-èdè Ọlọ́run ṣe wá lóore.
Alhamdulillah.
Irú Ìgbòho òòṣà yìí, tí irú wọn bá dìde, tí òṣèré wọn kó làbá máa wọ̀. Àìsírú wọn náà ló fi ìyà jẹ wá ní gbogbo òrò àgọ́ kan. Àmọ́ adúpẹ́ fọlọ́run. Bí ẹsẹ̀ wọ Kwara yìí, Ẹ ṣàṣeyọrí. Ẹ ṣàṣeyọrí. Ọlọ́run wọlé ọgbà àwọn tó ti ń jẹ̀rẹ̀ pé kó wá kó wá kó wá. Gbogbo ibi tẹ́ bá lọ, gbogbo àwọn ọmọdé bá fi lówó kalẹ̀, nǹkan kò ní ṣe wọ́n. Àṣìta wọn sì ní bá wọn. Ẹni tó gbàbọ̀dé fún wọn, Ọlọ́run bá ṣe pọ̀ mọ́ṣẹ́. Ẹni tó bá ní wọn ò ní lọ, ọ̀nà bí wọn mi.
Àmín àṣẹ bàbá mi.
Àwọn máa lọ báyìí, wọ́n máa tẹ̀ wọ́n lọ.
Àmín àṣẹ.
Ọlá alálẹ̀ mi. Ọlá bàbá wa ńlá, bàbá wa àgbà tó tẹ ìlú Amáyọ̀ yìí. Ògúndìran tó tẹ ìlú Amáyọ̀ yìí látọ̀yọ́ náà ni. Gbogbo ibi tẹ́ bá ń lọ, ẹ máa jẹ́ ní ẹ máa jẹ́ ní ẹ máa jẹ́ ní ọdún tó yàwọ̀ sí nípa yìí, tó yàwọ̀ nípa yìí, ẹ ṣàṣeyọrí. Mo dúpẹ́ púpọ̀.
Ẹgbẹ́ bàbá mi.
Àpọ́nlé ilé ìjọsìn.
Ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá, ẹgbẹ́ bàbá. Ẹlẹ́nu mi, kò sí bí ọmọ ṣe lè tó níwájú bàbá. Bàbá mi á ní ẹnu ọmọ ọgbà yá pàdé mọ́. Ọlẹ́ alẹ́ nù ọgbà. Ọmọdé bá ṣe bàbá, òun náà ló ṣe sọ́rí. Bí bàbá ṣe ọmọ, òun náà ló ṣe sọ́rí. Òní burúkú bàbá láì fọlọ́dọ̀ ọmọ ọlọ́run. Kẹ́gbẹ́ bàbá.
Òkìkí pé Sunday Igboho ń bọ̀ wá Kwara ẹ̀, ó ti ilẹ̀ ti mọ́. Kódà àwọn ọmọ burúkú gan ó ti ń kalẹ̀.
Ọ̀dà bọ́n ṣe fọgbọ́n ṣe yẹn, wọ́n ṣe tètè fọgbọ́n kánlẹ̀ yẹn, ọ̀dà wípé tí wọ́n bá gbúrò, tí wọ́n bá fojú di wá pé kí la fẹ́ ṣe, kì í ṣèmi nìkan, ẹ̀yin bàbá náà, gbogbo àwọn ọmọ yín náà ẹbí náà ní wọ́n tì yín lẹ́yìn. Ṣùgbọ́n tó bá fojú di wá, sẹ́mo pé tí bá bí igi yóò wò lómi, ẹ̀ bàbá lọ tó bẹ́ẹ̀ kábíyèsí, ṣùgbọ́n tí wọ́n bá bí omi yọ̀kẹ́ gbé kìlọ̀ yọ̀kẹ́ ajá ò sì ní dógò ẹ̀kún láyé sẹ́wọ̀.
Àlebi lájà lọ.
Ẹgbẹ́ bàbá.
Kò ṣeéṣe.
Ẹkùn ní làbúrọ́lẹ̀ kájọ fún ẹsẹ̀ ní bẹ́ẹ̀ Kò ní ṣe bẹ́ẹ̀.
Kò ṣeéṣe.
Irú ẹ̀ tó bá yọ lọ́kì tó bá yọ.
Bàbá mi ní ó ní ẹkùn àtajá ni wọ́n wá bímọ sígbà kan náà. Ọlẹ́kùn wa bímọ lẹ̀, ajá bímọ, ajá bá wá oúnjẹ tí ó jẹ lọ fún àwọn ọmọ rẹ̀. Kẹgbẹ́ kábíyèsí ń gbọ́dọ̀ kó wájú yín.
Ó ti rí lọ.
Ó ní àwọn ọmọ ajá wa ṣeré wá sí nígbà tájá òfin dé, àwọn ọmọ rẹ̀ ṣeré wá sọ́dọ̀ àwọn ọmọ ẹkùn.
Oúnjẹ dé.
Àwọn ọmọ ẹkùn wa ń bi ìyá wọn pé, "Ah, ṣé bí wọ́n ìyá mi sọ pé ajá ò ní dúró de wa ni?" Ó ní ẹ̀ bí àwọn ọmọ rẹ̀ ni wọ́n ń já alẹ́ kan rẹ̀, ọmọ wọn ràn àwọn ọmọ ọmọ gangan, ọmọ wọn ràn, ẹ jẹ́ ìyá wọn dé. Bí ìyá àwọn ajá ṣe yọ ọlọ́kankan bá lọ́rọ̀ àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ ní gbogbo àgbẹ̀ kílẹ̀ lọ sí bẹ́ẹ̀ tóun bàjẹ́ ayé òun ta. Ó wá ń sọ fún àwọn ọmọ rẹ̀ pé kílẹ̀ tó ń sè, ó ní ìyá wọn ń kẹ̀ ẹ̀ ìyá rẹ̀ mọ̀ wá, àwọn ọmọ rẹ̀ ní ọmọ wa. Àwọn ìyá wọn tó mọ̀ wá ni wọ́n ń sọ fún wọn pé ẹ mọ́ dúró de Ìgbòho àtàwọn tí ń bọ̀ yẹn. Àwọn tí ó mọ̀ làwọn ọmọ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì pé kí ló ṣe wúlẹ̀ wúlẹ̀ tọ́wọ́ wáyà yẹn pọ̀. Èyí ó ní àmọ́ wà bọ́ ní alọ́bọ́n ní nǹkan kan ṣẹlẹ̀, ó ṣe kọ́ńtẹ́ǹtì ní fídíò bọ́n ní wà mí bẹ́ẹ̀ wá fẹ́ rí mo dé bọ́n ní kódà àtúnṣe fídíò mẹ́, mo tún ṣe fídíò bọ́n ní fídíò rè ẹ̀wọ́ ṣẹ́nu wọ́rọ̀wọ́rọ̀ ní kí ló mọ̀ kí ló mọ̀. Àwọn tó mọ̀ mọ̀ pé tí bá ní mọ̀ ń bọ̀ mi gan máa wá, torí pé ọjọ́ tí ń kọ́ lọ́n lọ́mọ́ ọba tó ní mi tó lẹ̀ mí lọ́dọ̀ mo ṣe wáyé ọjọ́ tí ń lọ̀hún lọ́mọ̀ ìwà lè lajú mi lẹ̀ kí àwọn ọ̀ràn kan mọ̀ pa ìran mi.
Ẹjẹ́ gbọ́n
Èmi ni mo kọ́ láyé, kò síbi tí mo fẹ́ léra mi sí. Àbẹ́rẹ́ rí bàbá mi, ẹ̀yin lẹ kọ́ láyé.
Àwa tó ti wá ọ̀kọ́ fún àwa gan-an náà tó bá ti rí àpẹẹrẹ báyìí.
Bàbá mi, green card rè, green card rè, òun rè lójú bàbá mi.
Wọ́n dùn wa.
Àbẹ́rẹ́ rí bàbá.
Alábàjá kárẹ̀lẹ̀ Ọ̀yọ́. Àbàjá tí bẹ́lẹ̀ bẹ̀rẹ̀ tọmọ ọba ni.
Yorùbá lẹ́yìn bàbá mi sọ lọ́dún lẹ́nu yìí, lájọ́ ń fi ọ̀rọ̀ tó ṣé ẹ̀yin tí mi wá gbédè yìí, ẹ wá gbalẹ̀ bàbá mi lọ́wọ́ àbà tí máa rántí kí ní yẹn gbà mí, màá lè mọ dá sùn pé ṣé àwọn Gàmbàrí yóò gba lẹ̀ bàbá mi lọ ni?
Àní méje mẹ́jọ la
Ẹ tún wá láyà, ẹ tún wá wá gbòho, ẹrú mi ò tiẹ̀ wá báyìí nílùú bàbá mi tán ti bí mi. Ẹ̀wọ̀n ló mú mi pé iye wákàtí tẹ́ bá pẹ́ kíákíá, kálukú náà sí déédéé, wọ́n dẹ̀ tún tọ́ yẹ, wọ́n dẹ̀ gbé àti wá wá pé òun rè àbà wọ́n bá gbé wá nǹkan ṣe nǹkan yẹn tọ́lá àsìkò tí mo fún ọ yẹn, tí wọ́n bá tètè ṣe ń tọ́ yẹ kó ṣe, kò ní sí Fúlàní kankan gbòó mọ́jọ́ yẹn o. Èyí tó bá ẹ̀sùn gbòó mọ́jú ń jọ yẹn, ọláfẹ́ rí ni o, ọláfẹ́ rí ni, ọláfẹ́ ọgbà tọ́lọ́ dẹ̀ ti ṣe táwọn náà ṣe dáadáa. A sì àfún yín lówó, ẹ̀yin fún ẹ lọ dáwùjọ láàrin ara yẹn fi lọ bá fámìlì wa wá pẹ́pẹ́ náà lè jí wọn gbé, ẹ̀yin náà ni Ẹ lọ fowó kọ́ra yìí, torí pé bí wọ́n ṣe ń ṣe tábà ti ń fún wọn lówó, wọ́n mọ̀ fàyọ̀ sí ni. Àwọn bàbá wọn sì mọ̀ báwọn ọmọ àwọn ni. Tábà tí wàá fa ipò àwọn bàbá wọn, wọ́n lọ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀. Ẹ lọ kẹ́ni ẹlẹ́ni wa, àwa lánilẹ̀ wa. Sẹ́yìn bàbá ní kẹ́ ẹ má bínú bàbá mi o, gbogbo àwọn fi wọ́n jẹ sẹ́ríkì àfọ́jẹ́ mọ́ fàyè irú nǹkan bẹ́lẹ̀ bẹ́lẹ̀ mọ́, wọ́n fọ́n jó nǹkan kan mọ́. Ẹ bá ti kọ́ ṣe jàǹbá fún ọmọ ẹnìkan ló yẹ kọ́kọ́ lọ ti gbogbo kára wọn pa ẹlẹ́ gbogbo dànù kíákíá nìkan ṣe, torí pé tẹ bá ti lé wọn kára tẹbi bá fún àwọn bandits yẹn, ibi ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣẹ́jú kan tí wọ́n bá ti ráyè wọjà kan ráyè, gbogbo nǹkan yóò change. Ẹnì kọ́kọ́ ti kára pa ẹ ti fẹ́rẹ́ nìkan kan mọ́ àti ẹ lọ bá wọn pa. Ẹ má bínú bàbá mi, ìfọ̀rọ̀ jẹ́ ẹ kọ́kọ́ pàṣẹ pé gbogbo kára àbúkọ yá nísinsìnyí kẹ́ lọ gbọ́ mọ́ mi wá, wọ́n gbé wá, wọ́n gbé wá, bẹ́ẹ̀ sì gbé wá, pè wá ká wọlé onígbọ̀n nìkan kan wọ́n gbòòrò. Wọ́n bá ti pẹ́ nìkan kápá márùn-ún, kápá mẹ́fà, gbogbo nǹkan wà bó ṣe kọ́ wà. Gbogbo ẹ̀kọ́ níjọba bá wa ṣe, àwa fúnra wa láàmú ọ̀sẹ̀ nǹkan tó yẹ, àwa láàfọ̀nà ìjọba pé nǹkan tí ń ṣe wá rè. Bàbá Tinubu ọ̀dẹ̀ fẹ́ gbọ́, ó lóun fẹ́ gbọ́ any bandit, ó ní ẹ clear àwọn lòún sọ. Bàbá Tinubu, any bandit, any criminal tó lóun ò ní fi mí lọ́kàn balẹ̀, òun ò ní fi Nàìjíríà lọ́kàn balẹ̀, clear them. Bàbá dáadáa nù. Nígbà táwọn bàbá wọn ṣèjọba làyè gbà wọn kẹgbẹ́ bàbá, ṣùgbọ́n nísìnyí nǹkan ti change. Ọlọ́jẹ́ mi yóò gún bàbá, ẹ pẹ́ fún wa, ẹ kú àtàárọ̀ bàbá.
Bàbá mi.
Ẹ kú àlejò wa.
Àdúrà wọ́n gbà. Àdúrà wọ́n gbà. Àdúrà wọ́n gbà. Àdúrà wọ́n gbà.
Bàbá ẹni tí
Ẹni tó jẹ́ olórí ìlú ẹkùn mọ́dà ìlú ẹkùn wa ní
Kwara, bàbá wa lókè onígbè. Ẹ̀yin náà lọ́lẹ̀ nù, ẹ máa ṣàṣeyẹ.
Àṣẹ bàbá.
Gbogbo àwọn tó wà lábẹ́ yìí kò ní ṣe wọ́n.
Àṣẹ.
Gbogbo àwọn tẹ́ bá ti fún jáde lọ, wọ́n máa tó dáwọn yín.
Ẹ bá ti ní nọ́mbà wọn, ẹ bá ti fura sí, ẹ bá ní fáwọn ọmọ tó ń fún yín, ẹsẹ̀kẹsẹ̀ náà ni wọ́n tún mobilize wa. Wọ́n pọ̀ dáadáa. Mo sọ fún wọn pé tí wọ́n bá ti wọ̀lú kan, tó bá rí pé àwọn bandits yẹn wọ́n fẹ́ lọ fagbára káwọn ọmọ wa, kọ́ mobilize síbẹ̀ dáadáa. Ẹ bọ́ bá lè ti kọ́ pè mí gan, akùnrin sẹ́dí àwọ̀ bẹ̀, kò sí kankan. Eléyìí sì tó bàbá Tinubu fúnra ẹ̀ lọ sọ pé ẹ lọ sí security fúnra yín, ẹ lọ mójútó àwọn family yín, kò sẹ́ni tí ó béèrè. Commissioner of police Kwara dẹ̀dá ó mẹ́tò ọdẹ ready àti ṣiṣẹ́. So nǹkan tó bá ti rí lójú, mo ti fún ní bàbá ní nọ́mbà, mo ti fà wọ́n lé commissioner of police lọ́wọ́, wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì aláti fúnjọba gbọ́ ká tó ṣe. Ìfọwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú tiwọn, òun ní gbogbo yóò fi tùbà yóò tù sẹ́ ẹ pẹ́ fún akábíyèsí. Ọmọ tó síwájú báyìí.
Ẹ máa jáde pẹ̀lú kíkẹ́ ẹ máa wọlé pẹ̀lú àdá.
Owó bàbá Dámì sí àbọ̀ sí ìlú Ìdọ̀fìọ̀n. Ìdọ̀fìọ̀n náà pè bí, Ìdọ̀fìọ̀n náà pè bí Ìdọ̀fìọ̀n. Lára Ìfẹ́lódùn náà ní Ìdọ̀fìọ̀n wà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ àti kúrò tẹ́lẹ̀ pé ẹ ti wà round, làwa náà ti ń sọ pé ẹ gbọ́dọ̀ dé ibi tá a ti ń ṣe ètò àwa olóyè ìlú Ìdọ̀fìọ̀n, àwa olóyè Ìgà. Ẹ lálà nígbà yìí lásìkò àfẹ́kẹ́ mọ àwọn olóyè wa ìdójókòó sínú wọn. Ẹ bàbá Balógun rèé, lára àwọn olóyè Ìgà àwọn rèé. Bàbá owó bàbá Dámì tẹ́lẹ̀ fẹ́ mọ́ rèé o, òòṣà ni ẹ o, olóyè bàbá ní owó bàbá Dámì tẹ́lẹ̀ mọ́ rèé. Olóyè ọ̀tún èsì bo ọ̀fìdọ̀fìọ̀ àwọn rèé o. Olóyè Ọ̀dọ̀fin àwọn rèé ọ̀fìdọ̀fìọ̀. Olóyè Báṣọ̀run ọ̀fìdọ̀fìọ̀ rèé. Olóyè Ààrẹ ọ̀fìdọ̀fìọ̀ rèé. Olóyè Èsà ọ̀fìdọ̀fìọ̀ àti olóyè Akọ̀gùn ọ̀fìdọ̀fìọ̀. Èmi tí ẹ wò tí mo jẹ́ agbẹnusọ yìí, èmi náà pè ní olóyè Ṣàwò ọ̀fìdọ̀fìọ̀. So adúpẹ́ ní ọwọ́ yín wípé ẹ wá sílùú Kwara. Wíwá sílùú Kwara, Ọlọ́run ní fi kú yín o. Gbogbo èròǹgbà tí ẹ ní fún gbogbo Ìgbómìnà àti Kwara lápapọ̀, Ọlọ́run àwọn bá ṣe, Ọlọ́run ò ní dójú tì yín, ẹ ní sí ẹ ní sì jẹ. Bàbá Dámì lọ, àwọn Wọ ìka wa anyhow. So ẹ jọ àǹfààní tọ́lọ̀ fún wa, ẹ̀yin ọmọ ṣẹ̀bẹ́ tí owó babalámì ẹ̀bẹ́ ẹ̀yẹ́ tí àti rí báyà bí ẹ máa ṣàdúrà fún ọmọ ṣe wà yẹn, kò sí wàhálà ẹ̀ ní problem. So adúpẹ́, adúpẹ́. Lílọ bíbọ̀ yín, Ọlọ́run ní jẹ́ kó bára yín wò. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Gbogbo èròǹgbà tí ẹ ní fún àwọn ọmọ Kwara lápapọ̀ àti gbogbo Nàìjíríà, Ọlọ́run á bá yín mú lọ sílé àṣẹ. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmú, ẹ ní ṣìrìn. Kò sí bí ẹ̀yin mẹ́wàá tí ò ní lọ́ta o. Gbogbo àwọn ọ̀tá yín pátápátá, ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. Ẹ bá mi ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì. A mọ̀ pé ẹ wá láti wá gbà wá lẹ́ Kwara ni, ẹ gbà wá o. Ọlọ́run á dẹ̀ bá yín ṣe é. Ẹ ní ṣìṣe, ojú àwọn ọ̀tá hàn lágbára Ọlọ́run. Ọlá wà láhàólá. Ẹ ìyá gbogbo ọ̀fìdọ̀fìọ̀ rèé, àwọn rèé.
Ẹ káàsán, ọkọ mi kú wa ní ẹ̀.
Ẹ nígbà ìlábà nígbà wọn lásìkò, bàbá, ẹ bá kí wọn káàbọ̀. Ó yá, ṣe àdúrà kí a bá ṣàdúrà lọ́la gbogbo yá.
Ẹ kúrin o, ẹ ní ṣírin o, àdélébáre, àrìnàkóre, ọmọ òní mú yín o, ọmọ òní mú yín, ọmọ òní mú yín, ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀ o. Ògbó mọ̀ bó àṣírí yín, gbogbo bí tẹ́ ẹ̀ bá dé báyìí, wọn ò ní rí yín. Ògbó mọ̀ bó àṣírí yín, ẹ ní sàṣe. Àṣeyẹ báyìí lálákan máa ṣe pa àṣeyẹ lẹ́ṣẹ̀ o. Lórí eré ìkẹtara bọ̀ yẹ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àyà tó bí gbogbo yóò jẹ́ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àyà tó bí yóò jẹ́ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àwọn olóbìnrin gidi tá a pè lóbìnrin tààrà yàtọ̀ fún wà yìí kò ní jẹ́ kọ́wọ́ tẹ̀. Ojú burúkú ò ní wò yìí, etí yóò ní gbọ́ bí o. Ire lójú owó rí, ire létí yóò mọ̀ gbọ́. Àwọn alálẹ̀ ìlú ìlú ò bá mi dúró tì, ọ̀kìkí ó dúró tì, òjò ọjà ó dúró tì, ọmọdé ó dúró tì, èrò ó dúró tì, oṣoolẹ̀ yóò dúró tì, àgẹ̀rẹ̀ ó dúró tì. Nínú ìlú yín tẹ́ ti wá wá náà, àtọkùnrin àtòbí àtọmọdé àtàgbà nínú ìlú Ìgbòho, wọ́n dúró tì yín o. Ọ̀ ṣàṣeyọrí ni tí gbogbo wọn gbé pọ̀ pẹ́ báyìí táwọn ọyọ̀ pé à ọmọ wa kò rí bẹ́ẹ̀ ni ó rí o. Àwọn oníre o.
Sallallahu alaihi wasallam. Pápápá.
Salatu ala Nabi wa Muhammad. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sí, Ọlọ́run ti wà lẹ́yìn rẹ̀. Torí pé kí ni ayé ànábì Musa, Fìràwọ́nà gbógun lé, Ọlọ́run gbé ànábì Musa borí Fìràwọ́nà, Ọlọ́run gbé ìjọba àwọn ọ̀tá yìí. Gbogbo bí a ṣe ń gbúrò lọ́tún lósì, tá à ń gbúrò yín, tá à ń gbóní Facebook, tá à ń ṣọwọ́ yín, àná fàdúrà tì í lẹ́yìn. Agbára yín kọ́ ní gbogbo eléyìí tẹ̀mí ṣe, àánú Ọlọ́run lẹ́ rí. Ọlọ́run ti padà lẹ́yìn, Ọlọ́run ti padà lẹ́yìn, Ọlọ́run ti padà lẹ́yìn. Ẹ jẹ́ ká ṣe wàdúrà kan fún wọn, ká ṣe kùrìsì nǹkan fún wọn. Iṣẹ́ Ọlọ́run bá ní Ọlọ́run bá tó sọ̀kalẹ̀ fánàbí wa Muhammad tó fi borí gbogbo àwọn ọ̀tá ìgbà lọ́nà àgbélé wa. Gbogbo dájáwọ́lẹ̀ Ọlọ́run àmọ́ fún yín ṣe, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń rí. Ẹjẹ́ àmọ́ ṣe ti Ọlọ́run àmọ́ san ẹlẹ́sìn. Bismillah àmọ́ mi wọ́n wá bí wá wá lẹ́yìn sáṣọ àṣẹ.
ما وعدك ربك ولا
ولا سوف يعطيك ربك
نعمة ربك فحدث.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. ولا حول ولا حول ولا حول. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. ولا حول ولا آمنة ولا آمنة ولا آمنة يا الله.
Ó yá, olè Ìbàdàn, ẹ wá fún lágbà. Ẹ wá fún lágbà.
Àwọn yóò gbójú wa sí orókè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ wa ti wá? Ìrànlọ́wọ́ wa ti ọwọ́ Olúwa wá tí ó dọ̀run ayé. Òun kò jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹni tó ń pa wá kì í tòògbé. Kíyèsí, Ẹni tó pa Sunday Igboho mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lolùpamọ́ rẹ, Olúwa lòjijì rẹ. Òòrùn àti àjẹ́ kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán, òṣùpá àwọn ẹni ibi kẹ̀ ní ìgbà òru. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní gbogbo. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní gbogbo. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní gbogbo. Jésù yóò pa ọkàn rẹ mọ́. Jésù Olùgbàlà yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò máa pàlọ́ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, gba ẹ̀yìn wa fún Sunday tó wá sí ìlú Ìdọ̀fọ̀n lónìí àti Kwara lápapọ̀. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa. Ọpẹ́ ìjẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Àwa béèrè ààbò tó dájú, ààbò tó gbópọn lórí Sunday Ìgbòho àti ìdílé rẹ̀ ní Ìgbòho náà àti Kwara lápapọ̀. Ọlọ́run wá dáàbò bò wọ́n. Ọba tó nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, wá dáàbò bò wọ́n. Ọba tó pọ̀ ní gbogbo ipá àti agbára, wá dáàbò bò wọ́n. Gbogbo ìrìnkòrìndò rẹ̀ ní Kwara, ní káàkiri Nàìjíríà, Ọlọ́run jẹ́ kó yọrí sáyọ̀, jẹ́ kó yọrí sí rere. Tá a bá rí ẹni tí a ti pa obìnrin bí tó jáde wá sáyé lẹ́yìn ọkùnrin àti obìnrin tó ń lépa rẹ̀ sí, Ọlọ́run, Olúwa palẹ̀ wọn mọ́, Olúwa palẹ̀ wọn mọ́. Jésù dójú tì wọ́n, Jésù dójú tì wọ́n. Gbogbo àwọn agbésùmọ̀mí káàkiri, Ọlọ́run, àti wọn mọ́jọ́ ó bò, àti wọn mọ́jọ́ ó bò. Ìdọ̀fìn àti agbègbè àti Kwara lápapọ̀, Olúwa dáàbò bò wá. Yóò sì máa lọ máa bọ̀, Olúwa máa wà pẹ̀lú rẹ. Gbogbo àwọn agbátẹrù, àwọn olùṣọ́ rẹ̀, Ọlọ́run máa ṣọ́ wọn. Jésù máa ṣọ́ wọn, Jésù máa ṣọ́ wọn, máa wà pẹ̀lú wọn. Àbòjó dájò gbogbo olùdọ̀fìn lápapọ̀, Ọlọ́run wá dáàbò bò wá. Lásìkò tó wà lóde, mọ́jọ́ ó kàn wá o. Jésù agbára wa. Hallelujah mẹ́ta.
Ẹjọ́ lọ́dà nígbà lásìkò torí àfẹ́ ní táwọn pé ẹjọ́ ẹ olóyè Babadami, kí lẹ́yìn láti sọ fún wa?
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, wọ́n jẹ́ kí ẹ̀mí ogun àti bàbá wa tó jẹ́ olórí wa ní ìlú ọlọ́pàá wọn rẹ̀, ọlọ́pàá mi jẹ ọlọ́pàá tó ní ayé sílọ̀run ní jẹ́ kí ogun bandits kókó wa lọ. Ẹ̀ mú fi àsìkò yìí dá ẹ̀yin bàbá mi lójú pé ẹ̀ wíwá tí mo wá yìí, mo dá security kan lẹ̀ tá à ń pè ní ìlú ẹkùn security network ní orúkọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá fàyè gbà mí láti lọ dá security tèmi náà lẹ̀ láti mójútó àwọn family mi. So mo wá ń sọ fún yín pé bàbá wa, bàbá òkè níbi bàbá dà, bàbá ni a fi so lórí ní Kwara State níbí. Bí wọ́n ti wá wáyé, mo fẹ́ àlejò gbogbo àwọn boys wa sí gbogbo àwọn ìlú tí àwọn bandits ti dà wọ́n láàmú. Mo fẹ́ fà àwọn boys mi síbẹ̀, màá dẹ̀ kọ́ wọn bọ́ sí máa ṣe láwọn aráàlú àti bíbá yìí gan. Gbogbo ẹ̀ pátápátá la máa ṣètò tí wọ́n dẹ̀ máa wà pẹ̀lú yín. Tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ níbi kan, wọ́n máa fọwọ́ kúnra wọn. Mílẹ̀sì máa bẹ̀ wọ́n wò lóòrèkóòrè. Tó bá jẹ́ gbogbo ọ̀nà inú oko, wọ́n máa patrol ẹ̀, wọ́n máa monitor káàkiri tálàfin kiri wà. Wọ́n dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, láfẹ́ wa gbogbo àgbègbè wa lóko tí mo bá wà ní ṣe yàn wá. Ó dà kó sí wa. Ẹ jẹ́ ká
Ó yẹ ẹ̀yin bàbá, ẹ̀yin olóyè wa bá Gbogbo.
Ẹ jẹ́ ká dúró báyìí.
Bàbá ẹ̀ máa bọ̀.
Ẹni lójú. Báwo ni?
Kábíyèsí o, ẹ ṣe o.
Ẹ̀kẹ́ mi ta dúdú àṣọ lè ọmọ bí òsì àṣọ bí òsì ẹ̀wù onírúurú ìdílé àbámọ́ rí àkànbí jòkólé ọ̀fẹ́ yìí owó ṣe sáyé ga gidi lọ ní kò ní kú wa ẹni tó tẹ̀ ń parí rẹ̀ ẹ̀yà ilé ẹ̀ka kàn mí lọ́rọ̀ ọba Yorùbá ni. Lọ́nà àti tiwa lọ́run náà ẹ̀jẹ̀ kọ́ yálé bàbá mi.
Lẹ́sọ́. Ọ̀sán wọlé.
Egun lọ́lọ́ ọmọdé yẹn mọ́. Bàbá mi àti sọmọ alágbádá ní
Òòṣà bàbá Dámì.